Dé aṣọpẹ́ Àdùfẹ́ wíbà síra rẹ̀ mú dé aṣọpẹ́. Ọ̀nì kan ṣe lóríire kì í mọ olúbí ọ̀ní. Èmi kan ṣe lóríire kì mọ́ mọ́ mo dé aṣọpẹ́ òwe. Èyí lórin ìyìn lógo, èyí lórin ayọ̀ tó yẹ lẹ́nu Adétọ́lá Àdùfẹ́ Ọmọládèjì. Nítorí Olúwa tó ti fi ọdún kan kún iye ọdún rẹ̀ lónìí. Ah ah, ọdún tó tún làmìlaka lọ́dún èní. Èní ọjọ́ 29 oṣù Ọ̀wàrà ní gbogbo ọdún. Ọjọ́ oríire ni, ọjọ́ ayọ̀ ni, ọjọ́ ìdùnnú ni, ọjọ́ ìyìn lógo ni. Ṣùgbọ́n ọdún tọdún yìí ó wá yàtọ̀ nítorí pé ọdún yìí ni 40 ọdún lórí òkè èèpẹ̀. Ọpẹ́ yẹ wá, ìyìn Olúwa lókè ọ̀run. Ká máa dó, ká máa dá kọ̀jọ̀kọ̀jọ̀ ni. A kí ọ kú oríire, mo kí ọ ká ayẹyẹ ọjọ́ ìbí rẹ tèní, ẹ̀mí rẹ tó ṣe àtúnṣe ọdún tó ń bọ̀ láṣẹ Èdùmàrè. Ọmọ wọn ń kú lójú ọwọ́, mẹsẹ̀ ń kú lójú ẹsẹ̀, àdàgbàrá kò bá ẹni tì gbín. Ọdọọdún ni sápó ń rúwé, ọdọọdún là ń rọmọbì lórí àtẹ, ọdún òní jọ kọ́mọbì má gorí igbá. Akánàmágbó kí ń pọ̀dún jẹ, ọdọọdún báyìí là máa rí ọ. Ó káre láé, Adétọ́lá Àdùfẹ́ Ọmọládèjì, ọmọ wọn lákùrẹ́, Àkúrẹ́ olóyè mẹ́kùn, ọmọ amúdẹ̀sílẹ̀ mugbẹnu pani, ọmọ amúdàsílẹ̀ mugbẹnu tí ní ṣe, ọmọkùnrin Àkúrẹ́ tó kó bọ̀ ọmọ àgàdà pínrín, ọmọbìnrin Àkúrẹ́ tó kó bọ̀ ọmọ sì ló pẹ́ fún, ọmọ wa ọmọ ẹkùn, ọmọ olómi méjèèjì kan kò jèjì lálà, àlà kan pẹ̀lú ń ṣe bá ó domi ọmọ, ọmọ ọlọ́jà méjì kan náà lórí ìjọ, ọ̀kan lórí tagún, ọ̀kan mèsì ànáyè, wéra pẹ̀rẹ̀ kò mú ìyàwó wéra rọrùn orí rẹ̀ mọ̀ ayé kúkú lù ọ́ o, àjàrà kọ́mọ sábẹ́ rẹ̀, mo ti ṣọdún ìwádìí ṣọdún kebọ̀ láṣẹ Èdùmàrè. Nínú gbogbo nǹkan tó bá ń lẹ́ láníyàn, gbogbo nǹkan tó bá ń gbàdúrà fún ní dáadáa lọ́wọ́ rẹ̀ a máa bá. Kó bá di tọdún kebọ̀, àdìyà kọrin ọpẹ́, àdìyà kọrin yìn, àdìfọ́ ó ti di lábọ̀dún òkà rírà wa, ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráwùsá, ọdún oníjọ́ kọmọ òbí mágorí igbá, ìmọ́lẹ̀ àtayọ̀ fún ọ.